اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى، وإذا رضيت حتى كانت منها ما في علمك وزنته وعددا، وحتى تعلمني أسرار حكمتك وتفهمني جوامد كلماتك وتعظمني جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا نحن نزلنا الذكرى وإنا له لحافظون. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، وارزقنا العمل بما بجاه ذاتك المقدسة. اللهم آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
له الدين. الحمد لله رب العالمين الرحمن الرحيم.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
Jàmáà wa ní gbogbo orílẹ̀ ayé báyìí tí a ti ń wòra wa, tá a sì ń gbọ́ra wa, a dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
Allahumma lakal hamdu bima khalaqtana wa razaqtana wa hadaytana wa 'allamtana. Naam.
الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم.
Báwo lèyàn ṣe dúpẹ́ fọlọ́run?
Báwo la ṣe dúpẹ́ fọ́lọ́run?
A lọ gbé àwòrán nǹkan tó ṣe wá làá dúpẹ́ fún lórí ẹ̀.
الحمد لله رب العالمين.
Àbí?
الحمد لله رب العالمين.
Bàbá. Yóò burúkú jù, yóò jẹ́ nǹkan tí ò mú làákàyè lọ́wọ́ Kéèyàn ni mo dúpẹ́ fọlọ́run kan lórí kíni kó ní kò yé mi. Ah, ah. Ah, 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 ah. Ọmọ tó ń ṣe nù náà.
الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين.
Àwọn kan bẹ ala kulli hal lórí gbogbo ọ̀sẹ̀ sí ni wọ́n máa dúpẹ́ fún Ọlọ́run, ṣùgbọ́n èyí ó ṣàlàyé ẹ̀ lórí kíni.
الرحمن الرحيم. مالك يوم الدين. الرحمن الرحيم.
Lórí kíni.
مالك يوم الدين.
Allahumma Rabbana lakal hamdu bima khalaqtana. Ah, ah. Adúgbò fún wọn Ọlọ́run lórí bó tiẹ̀ ṣe dá wa, bó tiẹ̀ ṣe dá wa yìí gan tó dá wa, ọpẹ́ ni fún Ọlọ́run lórí ẹ̀.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
Khalaqta ibada onítànkì jẹta.
خلقت العباد على ما علمت.
Ala ma alimta.
ففي العلم يجري فتى والمسن.
Bó ti dá wa yìí náà là ń dúpẹ́ sí.
خلقت العباد على ما علمت.
Ìgbà tó dá wọn ẹ̀dá kan, dá wọn lẹ́ranko, ọ̀ní ká máa pa wọ́n jẹ. Ìwọ náà lọ dá àwọn ẹja táwa ń jẹ wọ́n, tá à ń fi ẹ́ sàǹfààní, tá à ń lò wọ́n. Kí ló dọ̀ ní káwọn wáyé lẹ́ja, ká wáyé ní màálù kan máa dú ajẹ?
خلقت العباد على ما علمت.
Ó dá wa ká wáyé lẹ́sìn kó máa gùn wá káàkiri. Àṣà tiẹ̀ wáyé ó dá wa ní èèyàn. Laqad karramna bani Adam. Tó yẹ pé àwa lọ gbé àpọ́nlé, àwa lọ fún ní àpọ́nlé jù nínú tó dá. Àwa èèyàn ọmọ àrọ́mọdọ́mọ ànábì Adam, àwa lọ fún ní àpọ́nlé jù. Àṣàpàmẹ́nu jọtọ̀ fún lápọ́nlé kí lágbo fún wọn lọ.
خلقت العباد على ما علمت.
Bàbá Wọ́n rọ̀ zákítà náà. Ìwọ náà ìjẹ́ àti mú wa o tún gbé kọ́ rẹ lọ́rùn. Ìwọ ló ṣèjẹ́ fún wa. Khalaqtana wa razaqtana bima khalaqtana wa razaqtana.
ففي العلم يجري الفتى والمسن.
Mọ́mọ́ arójò wa hadaytana, ọtún wá dá wọn fi ámọ̀nà. Àwọn míì ò mọ̀nà tí wọ́n bá ṣe ọdún tí wọ́n ní ìsìn, wọ́n máa lu àwọn níbi ẹranko. Wọ́n kó jùbọ́ra wọn tí wọ́n bá tì nara wọn, wọn ò tí ì sin Ọlọ́run tiwọn.
خلقت العباد
Níjọ́ tí wọ́n bá sọdún àkísà ni wọ́n wọ̀.
على ما علمت.
Wọ́n tún máa fò ókè pé àjọ wèrè.
ففي العلم يجري الفتى والمسن.
Ó wá fi àmọ̀nà ọ̀nà tó tọ́ ló fi àmọ̀ ọ̀nà tá a ti rí yọnú wọn Ọlọ́run.
خلقت العباد على ما علمت.
Ọlọ́run bàbá tiẹ̀ ń ṣẹ̀ lóòótọ́, àmọ́ pẹ́lẹ́sẹ̀ ni wá, ṣùgbọ́n nǹkan bẹ tí tiẹ̀ ní kò sí Ọlọ́run rárá.
ففي العلم يجري الفتى والمسن.
Wa 'allamtana, adúgbò fún wọn Ọlọ́run lórí ìmọ̀ tó fi mọ̀ wá, tó ṣe wá ní akótọ́banu. Wa 'allamtana, 'allamtana fúnra wọn fún wa ní ìmọ̀, ó jẹ́ ká mọ̀ ọ̀tún yàtọ̀ sósì. Àkàn bẹ tọ́ dálẹ́dà ọgbà ìmọ̀ kúrò lára wọn ni wọn ò mọ̀ ń pa, àwọn ò sì ní mọ̀ ń pa.
فمنهم شقي ومنهم سعيد.
Wọ́n á kọ́ ìwọ náà wọ́n là wá, ọ̀là wá. A ti rí oríṣiríṣi nǹkan tó lè pa wá, ó jẹ́ kó pa wá ni.
Ọ̀là ọkọ̀ ní ewu àárín lọ́sàn-án, àárín lóru, orí bẹ́ẹ̀dì lásán tẹ́lẹ̀ wọ́n bá láàyè èyí lè rí bọ́m̀bẹ tí ó sì kú dànù.
الله.
Àbí tí ó jarun pa yóò kàn rí bọ́nà ló bá pé ẹ̀jẹ̀ ti dà ní mú òun, nǹkan ti ṣe kílè tó ó lọ́nu.
ومنه قبيح ومنه حسن.
Tí ìbá ṣe bọ́ọ̀lù ńlá wa lónìí, gbogbo tó lè pa á láti lọ fowó rà. Táìsì tí ń yọ̀ bí ikun akósílẹ̀ ìwẹ̀ àárín lórí ẹ̀ tó lè yọ ẹlòmíì tí ó pàdánù. Gbogbo náà la kó sí gbèrí, àlè nàró pa fáànù mọ́. Ìgbèrí láti máa yín fáànù. Gbogbo nǹkan la kó sára bẹ́ẹ̀dì, a sì láàsùn lóru. Bẹ́yìn bá sáná tó palú ẹ̀ ńkọ́ kéèrà sí fọlọ́.
حمدت الله ربي إذ هداني إلى الإسلام والدين الحنيف.
Lakal hamdu bil Islam.
الحمد لله.
Ọlọ́ àṣẹpọ̀ tí ẹ̀ sí á ní mùsùlùmí. Allahu akbar.
حمدت الله ربي إذ هداني
Òfin wá sínú ọ̀dọ́ tó fún ní oṣù Ramadan.
إلى الإسلام والدين الحنيف.
Òfin wá sínú ọjọ́ tó fún ní oṣù Ramadan, oṣù abiyi àwa mùsùlùmí. Lakal hamdu bil Islam wal Qur'an. Ọpẹ́ ni fún wọn náà pé àwa lọ jogún alukur'an fún.
حمدت الله.
Kullu dusuri.
كل دستور سواه باطل.
Tẹ́lẹ̀.
لا تضل فالضلالة فنون.
Ó fún wa ní Qur'an tó ga.
ذلك القرآن نبراس الهدى ومنار لجميع العالمين، فيه خير الدين والدنيا معا.
Lárúbáwá.
فيه ما كان وما سوف يكون.
Kullu.
كل دستور سواه باطل لا تضل فالضلالة فنون.
Ó gbé alukur'an fún wa. Ọtún wá ṣe wá lẹ́ni tí ó kọ̀yìn sí alukur'ani.
ذلك القرآن نبراس الهدى.
Man ja'alahu amamahu qadahu ila aljanna.
الله.
Gbogbo ẹ̀dá tó bá gbé kur'ani síwájú, kur'ani ni ó fà ń tẹ̀tẹ́ tí ó fi rí yọ́nú Ọlọ́run.
ومنار لجميع العالمين.
Bẹ́ẹ̀ bá wa man ja'alahu wara'ahu. Bẹ́ẹ̀ bá gbé kur'ani sẹ́yìn tó lóun ò ní lu ọ̀rọ̀ kur'ani, saqahu ila nari.
الله.
Ibi tí ò dá ní ó láǹdì sí.
فيه خير الدين.
Nígbà tá a lajú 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 ní ìsìn tá a ní òsì kur'ani má kò sáwọn ẹni Ọlọ́run, ẹ wo ibi tá a bá ara wa ní ìsìn.
فيه خير الدين والدنيا معا.
Àbí.
فيه ما كان وما سوف يكون.
Walakal hamdu bil ahli wal mal.
الله.
Fihi.
خير الدين والدنيا معا.
Ọdún fún wọn náà.
الحمد لله.
Lórí ara tó kójọ fún wa, fún wa lọ́mọ, fún wa lẹ́bí, fún wa níran, ọ̀sán wa níjọ tó lẹ́bí tó níran, wal mal, fún wa lásìkò, fún wa lówó, tá lè ṣèyí tí ì bá ṣe wọ́n náà.
فيه ما كان وما سوف يكون.
Lẹ́yìn wọn náà tún fún wọn náà bá.
كل دستور سواه باطل.
Walakal hamdu bikulli ni'matin an'amta biha alayna min fi qadimin aw hadithin aw sirrin aw alaniya aw khasatin aw ama.
الله. كل دستور
Ọ̀pẹ̀lú fún wọn náà.
سواه باطل.
Bàbá náà ìwí.
لا تضلوا فالضلالة فنون. لا تضلوا فالضلالة فنون.
Ẹ̀sìn bàbá.
ذلك القرآن نبراس الهدى.
Ẹkú gbalẹ́mú.
ومنار لجميع العالمين.
Olóòbá pọ́npọ̀ kẹ́.
فيه خير الدين والدنيا معا.
Èyí náà ti jọ mí, dáàdi tèmi náà ti lọ.
فيه ما كان وما سوف يكون.
Lójó mélòó ló kù nù tí?
فيه ما كان وما سوف يكون.
Wọ́n ti lọ. Orí ọpẹ́ náà la wà tẹ́ fi dé.
الحمد لله.
Àwọn dúpẹ́ fọlọ́ bikulli ni'matin an'amta biha alayna.
الله.
Lórí gbogbo òdẹ̀kùn tó ṣe fún wa, àkàn fowó sùn ni, tó bá lóògùn oorun ò lè sùn, àkàn fowó tọ̀ ni, àkàn fowó rìn ni, gbogbo ẹ lọ sí fún àwọn ọlọ́fẹ̀ẹ́, tó bá ní a máa sanwó sàgbà kò dé.
ذلك القرآن نبراس الهدى.
Sirrin aw alaniya.
الله.
Àwọn ọ̀dẹ̀kùn tó ṣe fún wa ní kọ̀rọ̀, asbaga alayna ni'amahu zahiratan wa batina. Àwọn oore kọ̀rọ̀ tí ò ṣe é sọ jáde, ọ̀sẹ̀ fún arẹ́gẹ́dẹ́ tí ò ṣe é wí.
ومنار لجميع العالمين.
Aw alaniya, àbí oore tó ṣe fún wa ní gbangba ta táyọ̀ máa kíá, bí oore ilé, ilé kíkọ́, bí oore mọ́tò, ẹ kú oríire o, ta ní kí ni àlàáfíà.
الله الله. فيه خير الدين والدنيا معا.
Àbí oore ọpọlọ àkúfojú rí, àá sì ń lò ó, àá sì ń lò ó. Memory card ten store nǹkan sí, tẹ bá kó síbi kan wà ní ó ti kún, wọ́n memory card kún, kò lè gba nǹkan mọ́, tá a fi kú ọpọlọ mọ́ gba nǹkan lọ náà ni.
فيه ما كان.
TV tẹ bá tẹ́lẹ̀ tó ranjú fáyọ̀ wá paná fúnra rẹ̀, àwa lè yajúlẹ̀ fún ọjọ́ 15 tí ò ní paná fúnra rẹ̀.
وما سوف يكون.
Bẹ́ẹ̀ létí wájú ń gbọ́rọ̀ ẹ̀, ó lè máa gbọ́rọ̀ 15 pọ̀ lẹ́ẹ̀kan náà nísìn, kò sì dí kò sì yá. Fi sirrin aw alaniya, orí gbangba àwọn tó lọ ṣe fún wa ńkọ́.
قد دعيتم للهدى فاستمسكوا.
Khassa, àbó oore àdáyẹrí tó lọ́n fẹ́ ní kọ̀ọ̀kan wa, tó yẹ pé kò papọ̀, oore sì ni ó fẹ́ ní kọ̀ọ̀kan lọ́pàá àti dúró, oore ọ̀tọ̀ọ̀tọ̀ ló fún wa. Àwọn àmọ́ àbó oore tó kárí.
الله.
Òòrùn kárí, òjò kárí, atẹ́gùn kárí, àmì ó kárí, ṣùgbọ́n oore kan bẹ tí ò tún lè kárí, káàsọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
إن حبل الله موصول متين. إن حبل الله موصول متين.
Inna habla Allahi.
إن حبل الله موصول متين. إن حبل الله موصول متين.
Ọ̀bá náà yìí bí ọpẹ́ ọ̀rọ̀ ọpẹ́ ó là ń bá bọ̀ látàrí àwọn èèyàn Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ̀hẹ́, bó lọ wí.
ألا يا رسول الله يا خير مرسلين، عليك صلاة الله لا تتناهى.
Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Gẹ́gẹ́ bí ó kì tí mo kì lára, afdal afdal man salla wa sama wa qama bi tarbiyyati wal islah.
الله. ألا يا رسول الله يا خير مرسلين.
Àwọn àfáà wa tí wọ́n kó wa lé wọn lọ́wọ́ pé ẹ lọ bá wa yẹn wọ́n. Wọ́n Allahu akbar.
Gbogbo àfáwọn ayé bàbá alájí àgbà ọlọ́dàkùn méje kan wọ́n bàjẹ́.
عليك صلاة الله لا تتناهى.
Láti gẹ̀ ọ́. Bàbá alágbàjì gbogbo ńlá ní gbogbo zùmùrà àtàtì òkè ọlọ́nà mẹ́tẹ̀ẹ̀ta tá a sì lè kọ́rọ̀ wọn dànù ọlọ́dàkùn bá kẹ́ wọn yẹ́yẹ́.
فيا فوز من صلى عليك من الورى.
Àwọn àbá àtàwọn tíra wọn. Àwọn tá à ń lò mọ̀ràn wọn, àwọn tá a fẹ́ jọ láyé tá a sì rí wọn jọ bọ̀, torí pé tá a bá bẹ́ẹ̀ nìkan wájú ni àní fẹ́ ṣe dáadáa, àwọn kan láwò tá a fẹ́ ṣe dáadáa, Ọlọ́run bá kẹ́ ogun wọn náà.
صلاة
Àwọn tó wà láyé wọ́n jẹ́ ayé fún mọ́ wọn.
يوم كون منك سناها.
Àwọn òbí wa tí wọ́n kú wá fún wọn, Ọlọ́run bá mójútó wọn, wọ́n tó ti kú bá foríjì wọn. Bàbá wọn lọ́fà, bàbá dáadáa Abdul Khair, bàbá dáadáa ọlọ́mọdé ọ̀rọ̀ kábíyèsí ọlọ́fà ró.
ألا يا رسول الله يا خير مرسلين عليك صلاة الله لا تتناهى.
Bàbá ọlọ́mọkálá ọlọ́mọba mójútó gbogbo ọlọ́mọ mójútó wa.
آمين.
Níbi tá a ké tá a kéwúdé lánàá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Alhamdu.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
Lárúbáwá ọ̀rọ̀ pẹ́lẹ́ là ń bá bọ̀. Rabbil alamina.
رب العالمين رب العالمين.
Òrògán bẹ tó lọ sọ àyè yẹn gbọ́dọ̀ já. Ó ní azáàbì azáàbì, Ọlọ́run ní ìyà mi. Azáàbì usibu bihi man asha.
Allahu akbar.
Ó ní ọmọ fọkàn balẹ̀ o.
Ẹ má fi ọkàn balẹ̀.
Ìyà mi, ìyà mi, Ọlọ́run kò máa rẹ pé ìyà tó ní lọ́wọ́.
Tó ń ní lọ́wọ́.
Mo níwà òun níwà, mo lẹ́sìn òun lẹ́sìn, ẹni ó wù mí ni mo fi yà á jẹ.
Allah. الحمد لله رب العالمين.
Àmọ́ àwòrán tí ìyà ó gbé wá, Ọlọ́run nìkan ló mọ̀ á.
الحمد لله رب العالمين.
Físíkà ìyà ń bẹ, ìyà tó fojú hàn báyìí táyọ̀ rí pé lágbájá ń jìyà. Ìyà kan ń bẹ, ẹnìkan ò ní rí wọn nìkan lọ́mọ bọ́ ń jìyà. Àtẹ̀tọ́ ọba sọ fún pé nǹkan sí ọmọ júmọ́.
الحمد لله رب العالمين.
Àmọ́ àdábì ìyá mi òun gbà tí mo kọ́ gbọ́ ọ̀hún kí wọ́n ní ó gbẹ̀yìn rẹ̀, ó ní usibu bihi man asha.
Allah.
Ibi tí tó ti rẹ̀ mí wá nù. Ó lẹ́yìn tó bá wù mí ní ìwà fi ìyà mi jẹ. Ẹni tó bá wù mí ní Ẹni tó wù mí ní fi jẹ.
Owó èmi Ọlọ́run ni.
الحمد لله رب العالمين.
Ẹ dákun, là ń sọ̀rọ̀ fọ́tọ́fọ́tọ́ yìí nísìn. Ẹ dákun, ẹ jẹ́ abẹ́rù sáwà náà tó wù Ọlọ́run kó fìyà jẹ àbí àbá àsínú wọn ẹnìkan ọ̀mà.
La ilaha illallah. La ilaha illallah.
Bójú ẹ̀dá bá korò sí ọ sì bọ́ ọ̀họ́ ọ̀kú lójú Ọlọ́run, ó korò ní àbí òkorò àárí.
Bẹ́ẹ̀ni.
Ó ní usibu bihi man asha, ẹ tó sì wù mí ní fi ìyà jẹ. Irú tí mo sì ti tí mo ti pa lẹ́sẹ̀ kalẹ̀ nínú ìyà tí fi jẹ kò ní ìmọ̀, èmi nìkan mo mọ̀.
الحمد لله رب العالمين.
Tó bá wù mí, èyí ajẹun dáadáa lálẹ́, òun ní tí ì yọ sí i, yóò kàn dídí 1:30 gbùrù inú rọ́ọ̀bà wọn kùn, máa lọ máa bọ̀, tawaf Safa àti Marwa láàrin toilet sí Yàrá rẹ̀.
Yàrá.
Tó bá yá yóò wá gbàgbọ́ yìí, yóò jòkó sí ti sálángá. Ìyá mi náà ni pé gbogbo ara yìí ẹ máa sùn, inú máa fa òun máa fà á. Tó bá sì dàsùbà tó filẹ̀ kó máa lọ wọ́ọ́rọ́, òun máa ní ẹ̀rí pẹ̀ jí Mo dìde tó ẹ̀mẹ́ wá lónìí, ẹ̀rí pé ẹ sùn, nǹkan ṣe nífa ìyá Ọlọ́run náà ni.
Alhamdulillahi.
Ọlọ́run ní bá wí.
Rabbil alamin.
Ìyá Ọlọ́run ó ní òsínwó mi yí mọ aṣá èyí ó gbé mọ́tò kú òlé jẹ́jẹ́ tàyún yóò èkó subhanallah. Ọlọ́run máa lọ máa lọ máa lọ, àwọn ọmọ kàlú ọmọ kàlú àgbákò ní tì sí ọ. Èyí wà wà lálàfo inú agíjùgbẹ́ tí ò sí ìlú mọ́.
Ìjùgbẹ́.
Mọ́tò kan tán rẹ́ẹ̀dì ni, yóò lábí bátìrì ni, yóò lọ ra tuntun. Rárá, kìnnì kan rótọ̀ ni ibi tí ó sùn nà.
Allah.
Yóò wá wà ń bẹ̀ ẹjọ́ tí mo ní ẹrú àmàlàkalẹ̀ o, mo ti fẹ́ wọ̀lú o, next 30 minutes ibi tí ó wà dọ̀tún lánàá.
Adọ́dọ̀ yín.
Allah.
Ìyá mi náà ni.
Ara yẹmi Ọlọ́run ní.
Ẹjọ́ sì wù mí ní fi jẹ. Èwo lọ́mọ tó lọ ń dìsáì fún wa tí kálukú ń sakọ Ọlọ́run? Kò sẹ́ni tó fi Ọlọ́run lọ́wọ́ àti báwí, kò sẹ́ni tó fi lọ́wọ́ àti jẹ níyà, kò sẹ́ni tó kún lójú àti hànlẹ́mà ń bò sí pò ń lọ́ba wa lẹ́lòmíì lẹ́yìn rẹ̀.
Ar-Rahman Ar-Rahim. Ar-Rahman Ar-Rahim.
Àyà mi wá ga.
Allah.
Ṣùgbọ́n náà tó wá padà tú alẹ̀, ó ní wa rahamati wasa'ati kulla shay'in.
Allahu akbar.
Ó láàmà àánú mi, ìkẹ́ mi, ó ju ó kárí gbogbo ohun tí mo dá, ó tún ṣẹ́kù.
Alhamdulillahi Rabbil alamin.
Tọ́lọ̀ bá fẹ́ yín parí ẹni adárẹ̀.
Ar-Rahman Ar-Rahim.
Torí òyìnbó kò sí ẹ̀yìn ọ̀rọ̀ níbẹ̀, àmọ́ lọ́n sọ̀rọ̀, ó yọ kò mú òkun rẹ̀, ó ní wàràhàmàtì wàràhàmàtì wàsàátì kulla shay.
Allah.
Allahu Akbar.
Ẹ̀gbọ́, ó ṣe ìyà ní hásọ̀.
Na'am.
Ó wá ṣe ìkẹ́ ní àmà pé ìyá mi ò sí ibi man aṣá, gbogbo èèyàn kì í fìyà jẹ tó wù mí ni mo fi jẹ. Ó ní wa rahamati wa sa'at kulla shay'in, àmọ́ ìkẹ́ mi ó kárí gbogbo ohun tí mo dá, ó tún ṣẹ́kù.
Ó tún ṣẹ́kù.
Alhamdulillahi.
Lórí wasi'a kursiyyuhu samawati wal ard.
Rabbil alamin. Ar-Rahman Ar-Rahim.
Rabbil alamina, Rabbul arbab.
Allah.
Ọlọ́ọ̀ba ọba tí ń tọ́jú, ọba tó ṣe pé òun nìkan làṣọ bitarbiyyati wal islah.
Allah.
Ẹ̀gbọ́n, nípa ká tọ́jú ẹni káre ni, Ọlọ́run nìkan ló lè tọ́jú gbogbo ayé, kò ságbára ẹni ó ká.
Alhamdulillahi Rabbil alamin.
Faman kana min rabbi fa innaka rabbuhu àbẹ́ ànàkọ́ yìí.
Wa man kana min rabbin fa innaka rabbuhu.
Wa man kana
Wa man kana min mawla fa innaka mawlahu.
Ẹjọ ẹjá tó wọ́n bù lọ́tọ̀.
Na'am. Faman kana min rabbin fa innaka rabbuhu.
Bàbá.
Wa man kana min mawla fa innaka mawlahu.
Àfọ̀túnṣe ẹ̀yàtọ̀ yìí balẹ̀ àsìmá.
Aya tayyibal asma'i ya man huwa Allah.
Olókọrin náà.
Wa man la yusamma dhalika al-isma illa hu.
Wọ́n ń bá a bọ̀, ń kí Ọlọ́run bọ̀, ìgbà tó kí dáa nìkan, ó ní fàmọ́.
Faman kana min rabbin fa innaka rabbuhu.
Faman
Wa man kana min mawla fa innaka mawlahu.
Ó ní ẹni man kana min rabbi.
Ẹni
Wa man kana min rabbin.
Táyé ń pé òní ń tọ́jú wa.
Tọ́jú wa.
Ẹ̀wọ̀n náà.
Oníṣìkẹ́ wa.
Òní ń sìkẹ́ wa.
Fa innaka rabbuhu.
Òun gan táyé ń kó bùkátà lọ bá ìwọ gan lọ ń tọ́jú òun náà.
Wa man kana min rabbin.
Ẹ jọ Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ̀yin náà ní ọba tí ń tọ́jú yín.
فإنك ربه.
Ọ̀bùnrin ní fìlà ọ̀hún sakọ, ìwọ lọ fún lórí tí ó dé sí ni.
الله.
Ìwọ kọ́ fún lórí o, ìwọ kọ́ fún ní orí rárá.
ومن كان من مولاه فإنك مولاه.
Ẹ̀tẹ́ bá ń pè ìwọ lónígbọ̀wọ́ wa mi mọ́ọ́lá mọ́ọ́lá ẹ̀ ẹ́ tẹ́ pé ìwọ lónígbọ̀wọ́ wa, ìwọ lọ́lá bí àṣàṣì wa, fa innaka mawlahu.
Allahu akbar.
Ọ̀dọ̀ wọn lọ́lọ́ náà sásì.
من كان من رب فإنك ربه.
Rabbil alamina.
Naam.
Rabbil alamina lọ́lọ́ ọba tí ń kẹ́ gbogbo ohun tó dá, gbogbo ohun tí ń mí àti tí ò mí, kò sí tí ó ṣàǹfààní lára Ọlọ́run.
Allah. الرحمن الرحيم، الرحمن الرحيم.
Ẹ jọ̀ọ́, ẹ má jọ ní lẹ́mìí wa pé bí n bá ṣe wọn ò ní gbádùn, báwo sí ẹlòmíì ó ṣe.
Ẹlòmí ó ṣe.
Fúnra ara Ọlọ́run ni ó lànà kan ni tí ó ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Bọ́ọ̀ bá ṣe é, má ṣe é.
Wọ́n ṣe.
Má ṣe é àá. Wọ́n rọ̀ bí fa innaka rabbahu.
ومن كان من ربي فإنك ربه.
Ẹ̀yin gẹ́gẹ́ fúnra yín tọ́lọ̀ ní káyé máa tẹ́gbá sí.
Ọmọ tágbá sí.
Bẹ́ẹ̀ bá dúpẹ́ lóòótọ́, tẹ́ ẹ fẹ́ dúpẹ́, tẹ́ ẹ fẹ́ dúpẹ́ ẹ̀yẹ̀nẹ̀ hamdul qalbi, ẹ̀gbọ́n al-ma'rifa, tẹ́ ẹ fẹ́ mọ̀ pọ́lọ́ ló ṣe fún yín, kò yẹ kára máa kan yín àti sóore. Tẹ́ ẹ bá wá, tẹ́ ẹ bá ní nǹkan, kí lẹ́ ṣe fọlọ́?
Allah.
Wọ́n ń tọrọ kan lọ́wọ́ rẹ lára ní ọ, èyí tí ń tọrọ kí wọ́n lónìí òun.
ومن كان من مولاه فإنك مولاه.
Asọ́pẹ́ náà ọ̀nà tiẹ̀ ní ń pè ṣiṣẹ́ ń béèrè nǹkan, ọpẹ́ kan náà yẹ kó dákọ́ fọkàn rẹ mọ́ Ọlọ́run, ma'rifatun bil qalbi wa qawlu bil lisan.
Allah. Allah.
Kọ́kàn lọ́wọ́ pé ah, èmi tí ìyá mi jẹ́ ewé rí, èmi ọmọ ìyá ilé tuntun, bóun mo ṣe wá dolówó.
Ayé wá sẹ́rí jọ sọ́dọ̀ mi.
Èmi jọ́tà yòókù ń lọ skul tí ń ṣe bírí kọfẹ́.
Allah.
Tó ṣe pé bí n bá lọ bó igi ní sọ́ọ̀mù èlì, mo bógi fá ọwọ́ gẹ́gẹ́ dàbí igi ọ̀gbọ́dọ̀ bàyàn lọ́wọ́, ètò ó sì máa sunkún ọ̀wọ́ adẹ̀yìntáyé ń pẹ́ wò lónìí gbọ́dọ̀ ti ní promotion, ta ló sọ ọ́ dolówó?
Allah.
Ọ̀nà wo lọ gbà tó fi lówó?
Allah.
Bó o lọ ṣe tó fi dèèyàn?
ومن كان من ربي فإنك ربه.
Ìbọn náà yìí.
ومن كان من مولاه فإنك مولاه.
Fáti alẹ́ lọ́fẹ́ kéka tó bẹ̀rẹ̀ tafsir ọdún ni.
إن شاء الله.
Àṣé o tún yẹ kó wà lọ́kàn ẹ̀dá ni pé bóun mo ṣe di tí mo dà yìí, kó flashback, kó rántí ìgbà tó ṣe pé lam yakun shay'an madhkura madhkura.
Bẹ́ẹ̀ ni, ó wẹ̀yìn wò.
Ẹ gbọ́ dáadáa báyìí.
حياكم الله.
Kó rántí ìgbà tí ò tiẹ̀ lóko, tó wà lásán, tó wà lásán, bí ajá, bí ajá, bí ìgbẹ́.
Ó wà lásán. Ẹnì kankan ò mọ̀.
Tẹ́lẹ̀ kankan ò mọ́. Ìwọ́n tí wọ́n ti yẹn jẹ́ lítọ̀ sunkún, ìwọ́n tí yẹn mẹ́fà ránṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀ lítọ̀ ń jẹsẹ̀ mọ́lẹ̀ lẹ́yìn kùlé, bí wọ́n ti dẹni tí ń rán yẹn tó pé ẹ̀yin lu Ọlọ́run, ẹ̀yin lu Ọlọ́run, bó o lọ wí jèrè.
Ta ni?
ومن كان من ربي فإنك ربه.
Bàbá náà èbí ọ̀rọ̀ pẹ́ là ń sọ.
Ọ̀rọ̀ pẹ́ ni.
Kémi olómi ò ní dúpẹ́ ní ìsìn. Wọ́n bí mi lọ́fà, mo dàgbà lọ́fà lẹ́ẹ̀kẹ́, mo lọ lé kéwú, èmi travel káàkiri, wọ́n sì mọ̀ mí káàkiri ayé.
ومن كان من مولاه فإنك مولاه.
Gbogbo ẹ̀yin àfọ àtayé yẹ, èmi lẹ́ ń tà tó jọjà kéwú lọ.
Allah.
Èmi lẹ́yìn àfọ ń tà tó jọjà kéwú lọ. Ẹ̀gbọ́ àbí ó kọ kàmàríyà lẹ́ ń gò kámúrì kámúrì, ó kọ kámúríyà, gbogbo yín kámúrì dẹ̀nkù dẹ̀nkù, dúdú jẹjẹjẹ, gbogbo ẹ̀ ń lẹ́sọ̀ọ̀sì, gbogbo ẹ̀ lẹ́ ń ṣe.
Kí lẹ ṣe fọ́lọ́?
Àbò lọ́wọ́ jèrè.
ومن كان من ربهم فإنك ربه.
Báyìí náà bá dúpẹ́ ṣebí.
ń bú ọ lálòkù aṣọ tẹ́ ń wọ̀ lọ yídì.
Allah.
Ṣé ń parí, ṣé ń pàdó lórí wọn. Ọlọ́run wá dá ìjọba padà fáwọn àáfàá ẹ̀ tún yàyọ̀ pọ̀ra ẹ̀ mọ iyì Ọlọ́run.
وما كان
Àáfàá mi kó tó rí ẹran ọdún jẹ, yóò du ẹran yípo àdúgbò, iye ẹran tó bá pa ní iye ọrùn ẹran tí wọ́n fún.
Allah.
Jọ́ kẹta ni wọ́n tó dájọ́ fún tẹ́tẹ́ yìí sí ó ti kún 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 kún.
Allah.
Ẹ̀yà àfáà wa ń so màálù mọ́lẹ̀ ń para kún mi ẹ̀ tó dúpẹ́ fọlọ́.
إذا كنت في نعمة فرعها فإن المعاصي تزيل النعم.
Dákun mọ́ dàmí là. Yorùbá wọn àsọyẹ kéèyàn lè mọ rírì Ọlọ́run orí ọpẹ́ ni ọba tí ń tọ́jú gbogbo ayé. Tẹ́ ẹ̀ bá gbàgbọ́ lọ́ọ̀ ní ń tọ́jú gbogbo ayé, àṣepọ̀ withdraw ìjẹ́ rọ́ọ̀bù kó da ń tọ́jú yín mọ́. Àrùn kan péré, àrùn kan ó sì sọ owó ayé dolórí ibú.
Allah.
Kòrónà nìkan ni o. Ọlọ́run bá gba agbára lọ́wọ́ rẹ o.
آمين.
Àbẹ̀ ni o, òun nìkan ló dẹ sí a o. Náà ò tí ì kun làkú ègbé ò tí ì kun o, so kúrú náà mẹ́mẹ́ sobi ò tí ì jáde o.
Allah.
Ẹyọ kan péré.
Ẹyọ kan péré, ó sì fi sínú atẹ́gùn kó dà máa dà wọ́n láàmú. Tọ́lọ̀ bá dé pẹ̀lú rọ́ọ̀bù rẹ̀ ní ìsìnkú dà máa bọ̀ kúrò láàrin wọn, yóò sì kúrò nísìnyí náà.
إذا كنت في نعمة فرعها.
Tọ́lọ̀ wọn ti ṣe rí ni.
Allah.
Àwọn ọjà náà bí Mùsá ìgbóná wákàtí kan péré ló mú wọn, èyí 70,000 ló kú lẹ́ẹ̀kan náà.
Allah.
Àbí ṣèbá sẹ̀dẹ̀ ṣèbí dìkìrì lọ́lọ́ ní mú tú ẹ máa kú.
Ẹ máa kú àṣẹ́kù.
Àṣẹ ti gùn náà ni, ẹ máa yè, ẹ máa yè náà ni.
Ẹ máa yè lọ náà.
فإن المعاصي تزيل النعم.
Ọmọ mi.
فإن المعاصي تزيل النعم.
Ah ah, mo wọ́n sọ̀rọ̀ kan.
Naam.
Mo sọ̀rọ̀ kan lọ́dọ̀ bàbá náà ìbí pé al-maqamul mahmud.
Naam.
Kí ló dé tà ń tọrọ fún anabi Muhammad?
إذا كنت في نعمة فرعها فإن المعاصي تزيل النعم.
Maqamul mahmud, al-maqam alladhi yuhmadu fi jami'ul khalqi Rasulallah.
صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wa sallam.
صلى الله عليه وسلم.
Li ta'jil al-hisabi wal irahati min tul al-wuquf.
Allah. فأحفظ عليها بشكر الإله.
Ipò yẹn anabi ò ní lò láyé.
Allah.
Alikiyama lọ́lọ́run tí ló ń wọ́ fún ipò yẹn alimọ́kọ́ ààyè kan tó lọ fún anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Alladhi yuhmadu fi jami'ul khalqi, jami'ul khalqi yuhmadu fi rasula, rasula ni wọ́n yìn wọn, anabi ni wọ́n yìn lójoojú rasula láì.
فأحفظ عليها بشكر الإله.
Fi anabi tó bá dé makama náà tán, jami'ul khalqi yuhmadu Rasulallah.
صلى الله عليه وسلم.
Bóò lọ rí.
فأحفظ عليها بشكر الإله.
Gbogbo ẹ̀dá tó lọ dá yẹ́yẹ́ láàyè anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Torí kí ni ipò yìí anabi ni ó fi béèrè nǹkan méjì lọ́dọ̀ Ọlọ́run.
Naam.
Àkọ́kọ́ mbẹ́ lítà àjílì lè hisabi. Yóò ní wọn náà mo ti gun mọ̀kámà tí mo fẹ́ gun ẹ̀, mo fẹ́ béèrè kíní kan lọ́wọ́ rẹ̀. Àkọ́kọ́, tètè bá ń dájọ́, tètè bá ń dájọ́ àwọn èèyàn mi, ara ni wọ́n. Tó ipò ni ó fi béèrè kọ́nà lè tètè dájọ́.
Allah.
Wọ́n lè ìráhàtì badan, ìráhàtì yàgò, ìráhàtì min túlì wùkúfì.
Allah.
Àwọn èèyàn ti nàró jù, kálíbà sinmi ìnàró lọ́dọ̀ Ọlọ́run. Màkàmà yìí ni ó fi béèrè pé Ọlọ́run bá ń fi wọ́n lẹ̀ jù wọ́n ráàyè kọjá.
فإن الإله سريع النقم.
Kò sẹ́ni tí ò ní màkàm ọmọ kí ó mọ ní lọ́dọ̀ àfa rẹ̀ tí ó ní pẹ̀ẹ́dá kò fẹ́ kẹ́ sinmi lọ́bì ká fẹ́ lọ sí kó mọ ọ̀ sì tẹ̀lé bọ́ ṣe tó, ṣùgbọ́n kí ètò lè ní mọ̀kámà lọ́dọ̀ ẹ̀ tó tóbi ìsìnká lọ́ọ́ sì débẹ̀.
إذا كنت في نعمة فرعها.
Sísè tẹ́ ẹ rí i máa ń kọ̀ máa di tó máa pàṣẹ fẹ́ni tó làṣẹ.
Allahu akbar.
Bẹ́ẹ̀ bá sin Ọlọ́run dáàyè kan, ọ wà máa lo dìkírì, ọ máa yálò nínú àṣẹ Ọlọ́run fún Ọlọ́run.
فإن المعاصي تزيل النعم.
Tọ́wọ́ ti nípò ìgbàlọ́ ọ̀nà wọn pé iná ti ń jó yìí kó kú, màjíìkì kọ́, ọwọ́ tó ọ̀nà ń jọ́ náà, Ọlọ́run mo ti di ọwọ́ rẹ, tó bá náwó sí èmi mo náwó sí.
الله. فأحفظ عليها بشكر الإله.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹni tó bá sin ní máa gba àṣẹ palára ẹni tó sìn.
فإن الإله سريع النقم.
Ìjọba ayé náà ń ṣe, àwọn tó wà nípò tí wọ́n dìbò ń pẹ̀lú gọ́vnọ̀, wọ́n lè lórí atẹ́gùn lórúkọ gọ́vnọ̀ wa àsọ̀báì ẹ máa sùn láago 12 ọ̀sán, ẹ sì fóònù èmi mo ní wọ́n sọ bẹ́ẹ̀, kódà bí òòrùn wọn, wọ́n ti fi àṣẹ rẹ̀ pàṣẹ.
إذا كنت في نعمة فرعها.
Ọlọ́run ti ń tọ́jú àgbá ńlá ayé.
الله.
Ibi tá a ti yànnu ó yà.
الرحمن الرحيم، الرحمن الرحيم.
Tí ń tọ́jú àgbá ńlá ayé.
Tọ́jú àgbáláyé.
Òun ràn ní ìsìn.
Ó ràn.
Bolo súwìtì rẹwà tá a ti tẹ́ pin.
Bẹ́ẹ̀ni.
Bí ó bá wọ̀ bò láti títí ó fi wọ̀.
Láti pa.
Asùn lánàá, ó pa wá, ó gbẹ̀mí wa sọ́dọ̀, ó tún jí a lónìí, iṣẹ́ ta lélẹ́yìn.
Iṣẹ́ ta.
Allah.
Gbogbo ẹ̀rọ tó wọ́n lóun tọ́jú èèyàn, ibi tó bá lágbára lọ́ọ́ ṣe máa ọ̀ lè ṣẹ́tẹ́ yẹ́yẹ́, Ọlọ́run ló lè ṣẹ́tẹ́.
الرحمن الرحيم.
Ìwọ tó ń tọ́jú ẹ̀ tí wàhálà rẹ pọ̀, tó lè bá tọ́jú ìwọ náà jọ náà, ta lọ́ọ́ tọ́jú?
الرحمن الرحيم.
N tá a fi ń tọ́jú ayé pọ̀. Bàbá náà èmi bàbá wa rójò, èyí á fi ìmọ̀ tọ́jú ayé. Ẹ̀yin tẹ́ ń fi ìmọ̀ tọ́jú ayé tó pé tarbiyya àti pẹ̀lú ìmọ̀ níbi ilmi ẹ̀gbọ́ ìmọ̀lẹ́ fi ń tọ́jú ayé. Ẹ má jẹ́ ogún yín gàlégàlé, àwọn kan ti lọ, àwọn kan dé, àwọn kan tó ń bọ̀.
Allah.
Táyọ̀ fi parẹ́ àrà mẹ́ẹ̀rírí kò ní tẹ́ láyé. Bí ẹ ṣe ń pè á ní àrà lónìí, mẹ́ẹ̀rírí kan ti lọ lánàá, àwọn mẹ́ẹ̀rírí mi ti ń dàgbà bọ̀, wọ́n lè bá wa láyé, àlejò sí ayé, àlejò máa lo ayé, ṣùgbọ́n àá tó fi ilẹ̀ fún ọ torí pé àwọn dé lẹ́yìn wa ni báà kan ṣe kú fún wa làánà ó kú fún ẹ̀kan.
الرحمن الرحيم. مالك يوم الدين. الرحمن الرحيم. مالك يوم الدين.
Ṣùgbọ́n ẹ̀gbọ́n hamdu ruhi wa nafs.
Naam.
Èyí á máa fi ẹ̀mí rẹ, a máa fi dúpẹ́ fún Ọlọ́run.
Allah.
A máa fi dúpẹ́, ha, Ọlọ́run a máa fi dúpẹ́.
الرحمن الرحيم. مالك يوم الدين.
Rídọ̀ wa taslim.
Naam.
Tẹ́yìn bá fi ẹ̀mí dúpẹ́, èyí wà ní ìyọnu àá ládùúgbò àwọn 25 tá a jáde ilé kéwú, mo mọ̀ tí ní mọ́ṣáláṣí jímọ̀, mo mọ̀ tí nílé kéwú, mọ́tì máa wù ọ́ tó ga ná tí ẹ̀ kọ́kọ́ yọnu sí tọ́lọ̀ fi lé ọ lọ́wọ́ náà.
Allah.
Ẹ̀mí rẹ kọ́kọ́ jẹ́ ó gbà pé sí mo mẹ́rìtì ẹ̀ ní àbọ́lọ̀ nǹkan fún mi.
Allah. الرحمن الرحيم.
Wọ́n fi ọ jẹ ẹ̀kẹrin nùlú ọ̀ṣọ́júmọ́mú, ṣé èèyàn márùn-ún ló wà nílùú ọ̀mì?
مالك يوم الدين.
Tó kálíbà àrọ́pẹ́dá, ǹjẹ́ mi wá gẹ́ tiẹ̀ bá Ọlọ́run lọ? Wọ́n tẹ̀sílìm káwá gbà yẹ́nyẹ́ fọlọ́n tó ṣoore ọ̀pẹ́nu, ká gbà yẹ́nyẹ́, ọ̀wá ń yẹ ọwọ́ wò, ọ̀ ń yẹ ọwọ́ wò, ìwọ mùsùlùmí ó náà bímọ ṣùgbọ́n àrówó ṣèkó mọ ọmọ yẹn tó sọkó tọ́lọ̀ fún lọ́mọ.
الرحمن الرحيم.
Onílé tá a kọ́ tá a mánéjì àmọ́ kún fa kódà tí ì ṣe sílì, Ọlọ́run ló jẹ̀bi ìtàn bàbá rẹ kú sí.
Àbí?
Ìwọ rówó kọ́lé, Ọlọ́run rówó ṣe sílì. Bàbá rẹ tó bá ra lẹ̀ tó kú yóò lọ ní property. Bàbá rẹ ò mọ ẹni tó ń ta sìmẹ́ǹtì tó kú kò ná yẹ̀pẹ̀ rí.
Ah ah. Allah.
Àbí yóò mọ ẹni tó ń ta búlọ́ọ̀kù, ìbámu ẹni tó ń ta búlọ́ọ̀kù akúsílẹ̀ tí bàbá tiẹ̀ náà kọ́.
La ilaha illallah. الرحمن الرحيم.
Èyí sì máa fojú kéré orí Ọlọ́run. Adé afẹ́ sílé bíntín kan, ojúlé márùn-ún ní bíntín, ojúlé márùn-ún ní bíntín. Wọ́n tó ṣe pé gbàtẹ́ ń sun yín, gbogbo kété ní máa yọjú wò nílé yín, wọ́n máa rìn lóhùn tí wọ́n máa yọjú owó tẹ́ ń ṣe. Ọwọ́ akọ́lé kan ní bíntín, ìyá rẹ̀ bá kọ́yìn yóò máa jó lọ́nà ọ̀run ni.
مالك يوم الدين.
Ẹlẹ́ẹ̀kejì, Hamdul qalbi, ẹ̀gbọ́ kéèyàn ọkàn èèyàn alimarifa kọ́kànlá ó dá Ọlọ́run tó ṣoore fún ọmọ.
Naam. Allah. Alhamdulillahi rabbil alamin.
Ọkàn rẹ kó wá lọ dìmọ́ lọ al-ittisal, kó wà mọ́ lọ́n pé yé èmi lọ́nà fún lélẹ́yìí, ha Ọlọ́run mọ̀ sí o, hey, mo lè yìí ti tọ́ sí mi, èmi ọmọ èyí ńlúrú, èmi ọmọ èyí ńlá mú, èmi ọmọ èyí ńlá mú. Allahu akbar.
Allah.
Ọkàn rẹ o, má jẹ́ nǹkan mi ò wọ̀ bẹ̀ lẹ́yìn Ọlọ́run tó fún ọ ní tó fún ọ.
Ar-Rahman Ar-Rahim.
Àtàkàbùrù, má jẹ́ gbéraga ogun ọ pé èmi tí mo wà chartered accountant fellow ní mí kẹ, àmọ́ ẹ chartered tí ó mọ̀ fi certificate di igi lẹ́yìn táyì tí ó débi ìdodo rẹ tí ó kàn máa gba dúgbò jẹ́ pẹ̀lú èmbó wèrè, àbí a máa fi wọn kóró kaṣú káàkiri. Àní náà kíní yẹn òkun okùn kóró méjì tí ó fi kàn án tó wà chartered, tàbá kà lọ́kọ̀ọ̀kan ó máa kú mẹ́fà tí ó fi kún pẹ́rẹ́gì. Yóò dé táì wọnú gbó, ó mọ iye agolo, ó mọ iye agolo ráìsì tẹ́lẹ̀ yọ nínú àpò orí rẹ pé débi orí burúkú. Ìwọ tẹ́ fi síbi só bàtà, ọwọ́ adẹni tí ń ṣe dílà tó lọ ra bàtà lu èmbó, wọn ò ní kọ́ lówó bàtà ríra, wọn ní kọ́ máa sòye tó bá já ní bí igba kànga tó tú létí kọ́ máa ràn.
Ar-Rahman Ar-Rahim.
Ìwọ ilé ọ̀wá ni wọ́n pé àwa bí ẹni kọ́ jìyà rí, ìwọ wo lọ́n fọ́ sọ́yà àwọn tó mọ̀tàn rẹ kù láyé, àwọn bàtà ń sọ̀rí ibú lọ́jọ́ wo gan ló dáa fún ọ. Ó ní déètì kẹ àbí wọ́n ti fi kọ̀ǹkọ̀ jẹ́ rí, kọ̀ǹkọ̀ tútù kì í ṣe yíyan ló lè sùn ọtí jẹ́ rí, ọ̀dààmú rí, òkú gaàrí ọmọ ẹ jẹ, sọkúdalẹ̀ gbogbo ẹ lọmọ ẹ jẹ, ọwọ́ adé ní èsì, ọwọ́ à ń fi igi ọwọ́ ọwọ́ fi mú ápù, ọwọ́ àjọkọlọ pẹ̀tẹ́sì ọkúrọ́ọ̀sì ẹsẹ̀. Ọwọ́ ń jẹ chicken, ìwọ ń jẹ chicken, kò rọ̀ tó ẹ̀ bọ́ kó rọ̀ tó níwọ̀n tẹ́yìn rẹ lè fọ́ òkúta níjọ́ tó gbé tó o bá jẹ òkúta ń bẹ ráìsì ọ̀ ní tú àní kó lè kúnnú. Ẹ bá ń ra ẹ̀wà ẹ̀rà yìí tó bá lókúta o, tó lókúta ń ga àjẹpọ̀ ní inú òfin kún.
La ilaha illallah, Allahu akbar.
Ìwọ lọ wá ní ráìsì ní àsáwọ̀ lọ́wọ́ lọ bínú dànù. Èmi jẹ búrẹ́dì òjò o torí kò ní ti tíìk, ẹ bá ń ra ti jẹ ta tó ti kì.
Allah. Idha ma nazarna fi bidayati amrina.
Tá a bá lè dúpẹ́, tá a lè wẹ̀yìn fún ìbìdáyà ti amúrìnà, tá a lè wo ohun tó ti ṣẹlẹ̀ sí aláyé lọ.
Nara anna shukra wajibun li rabbina.
A rí pé túláàsì ní ká dúpẹ́ fọlọ́.
Alhamdulillah.
Allahu akbar.
Allahu akbar.
Wa takhalluk wa bi takhalluki bil akhlaqil hasana.
Allah.
Bẹ́ẹ̀ bá tún wá fẹ́ dúpẹ́, ó wá gbé ìwà tó dáa wọ̀.
Gbé ìwà tó dáa wọ̀.
Wa bi takhalluki bil akhlaqil
hasana.
Ó wá gbé ìwà tó dáa wọ̀. Ìwà rẹ̀ lèyàn fi dúpẹ́, ìwà lèyàn fi dúpẹ́. Àá kò sómi ládùúgbò kan, gbẹ́bọ́ òun fún wọn, mọ nǹkan mọ́ mú mi gbẹ́ fún wọn kẹ mọ́ sì máa dúró lọ́kẹ́ pé ẹsẹ̀ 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 ṣùgbọ́n tí wọ́n lẹ̀ kan lójú òkò òkò à. Rọ́ǹjẹ́ fáwọn èèyàn látara àwà ẹ̀yìn èèyàn ń dé ipò ńláńlá tán, ẹ̀ ní ìwà mọ́, àìní ìwà gan láláìmoore tẹ̀yìn sọ́nà.
Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim.
Kí ló tó ń jẹ́ bẹ́ẹ̀? Al-ikhlas lillah fi Jami'i niyyatihi wa harakatihi wa sakanatihi.
Allah.
Àníyàn yín gbà tẹ́ bá ga tẹ́ sọ̀gbọ́n tí ń wí, tẹ́ bá dúpẹ́ ẹjẹ́ àníyàn yín ó dáa. Nígbà tẹ́ ga tẹ́, àníyàn yín ni ẹjẹ́ ó dáa. Gbogbo ẹ̀dá tàníyàn rẹ̀ ò bá ti dáa, kò dúpẹ́ fọlọ́.
Ar-Rahman Ar-Rahim. Maliki Yawmiddin. Maliki Yawmiddin.
Obìnrin jẹ́ àníyàn tí ò sáà sì lí onítọ̀ ọba rí jẹ fẹ́ni tí ò rí jẹ, rahimahullah.
Àmín.
Tó o bá rí mu
fẹ́ni tí ò rí mu, tó bá rí náà fẹ́ni tí ò rí náà, tó bá rí lọ fẹ́ni tí ò rí lọ, tó bá ń fẹ́ kọ́lọ́hún máa fẹ́ ṣe bó yẹ kí wọ́n náà máa
kẹ́ni. Tí ò sáà sì ló sọ bẹ́ẹ̀.
Rahimahullah ta'ala.
Ẹ̀wọ́ wọ́n fi takhalluqi bil akhlaqil Ó ti parí sábẹ́ orin o.
hasana. Masha Allah.
Tó o bá rí jẹ
fẹ́ni tí ò rí jẹ, tó bá rí mọ́ fẹ́ni tí ò rí mọ́, tó bá rí náà fẹ́ni tí ò rí náà, tó bá rí lọ fẹ́ni tí ò rí lọ, tó bá ń fẹ́ kó ló wá máa kẹ́, ṣe bó yẹ kí wọ́n náà máa kẹ́ ni, ṣe bó yẹ kí wọ́n náà máa kẹ́ ni, ṣe bó yẹ kí wọ́n náà máa kẹ́ ni.
Rahimahullah ta'ala.
Àmín.
Wa bi takhalluqi bil akhlaqil hasana. Èyí máa dúpẹ́ látara àwa ni. Tọ́rí jẹ tó fẹ́ni tí ò rí jẹ, ọdúpẹ́ nù. Tọ́rí mu tó fẹ́ni tí ò rí mu, ọdúpẹ́ nù. Tọ́rí náà tó fẹ́ni tí ò rí náà, ọdúpẹ́ nù. Tọ́rí lò, tọ́rí lò tó fẹ́ni tí ò rí lò, ọdúpẹ́ nù. Ṣé ẹ dúpẹ́? Ẹ̀rí jẹ ẹ̀fẹ́ni tí ò rí jẹ, ẹ̀rí mu ẹ̀fẹ́ni tí ò rí mu, ẹ̀rí ná ẹ̀fẹ́ni tí ò rí ná, ẹ̀rí lò ẹ̀fẹ́ni tí ò rí lò, ẹ̀wọ́n ní kọ́nà ọmọ ẹ̀kẹyìn àwọn oníṣọ̀ yòókù.
Alhamdulillahi.
Ọlọ́run ti kẹ́yìn, ẹ̀yin náà pé àdé pẹ̀lú Ọlọ́run.
Rabbil alamin.
Bí ó ṣe pọ̀ sí.
Arrahman arrahim.
Ìta kéde lónìí.
Masha Allah.
Ó wá tukù hamdul qalib qalib ẹ̀gbọ́ ṣé lẹ́yìn o, òun náà ní kíni kí ló lẹ́yìn o, bó o là á sì tún lẹ́yìn o, òun náà ní kíni alikawulu bil lisan wal amalu ẹ̀gbọ́ bisairil jawari.
Allah.
Bisairil arkan. Káwá wí jáde lẹ́nu, Ọlọ́wọ́n ṣé o, àṣẹ́ntì ẹ̀kọ́lé láyé mi, èmi mo dẹni tí ń lo à níjọ́ mo kọ́ ra mọ́tò àkọ́kọ́ tí Balógun Òmùkó ra fún mi, aláìfàtà Balógun Òmùkó, Ààrẹ mú kọ́lá wọlé inú mọ́tò, mo sùn mọ́júmọ́. Wọ́n gbé ọkọ̀ dé báyìí nínú òjò, ẹ wo nǹkan àtúwá ń fọ́. Ọmọ kí wá dé àwa kóbà ní ìbòde, àwa jẹ́ wípé tàbárakálà òtà tàbá.
Wa kun shakiran lillahi.
Tí mufti bá wá jí, ó wà dúró lọ́kàn ẹ mọ̀ kọ̀ọ̀kan sára mọ́tò. Ọlọ́run ló mọ iye ẹran tó fẹ́ nẹ̀pá ládùúgbò wa pé wọ́n fi ìwo họ mọ́tò.
Wa kun shakiran lillahi qalban wa qaliban.
Sẹ́mi wà kọ́lban wà kọ́ọ̀lìbà.
Wa kun shakiran lillahi qalban wa qaliban.
Kọ́lban lu ọkàn rẹ, wà kọ́ọ̀lìbà al-lisan wa sa'irul jawarih.
Hayakumullah. Wa kun shakiran lillahi qalban wa qaliban.
Bọ́mọ mi ẹ.
Wa ma qaddara rahmanu ya'ti bi sur'ati.
Lára pátá wọn dá lónìí.
Alhamdulillah.
Gbogbo tí ń rò lọ́fà tí ó gba yín pé á ó mọ̀ ń jà lọ́fà wọ́n ń ṣe gbá adúgbò náà bá parí ẹ̀.
Alhamdulillah.
Ọmọ wo lóríire ènìyàn ẹnu káwọn wọ́n gbọ́ràn ẹ̀gbọ́ àwọn àgbàlagbà bọ́ sọ̀rọ̀ wọ́n sì gbọ́, kódà wọ́n ṣe dáadáa, wọ́n dì mọ́ra wọn, wọ́n bára wọn sọ̀rọ̀, adúpẹ́ Wọ́n sọ̀rọ̀ ẹjọ́ ẹjọ́ èsì tó bá gbà lọ kó máa gbá bọ̀, ó ti tán, kò sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀, ó ti tán yẹ́nyẹ́. Kódò olóríire ni ẹ́ ẹ̀gbọ́n Ọ̀nàrẹ́bù Fẹ́mi White Agbájé olóríire ni, ẹ̀gbọ́n Ọ̀nàrẹ́bù Saheed Pópóọlá olóríire ni. Ìlú pè wọ́n, wọ́n sì ọ̀nà ni wọ́n respect ẹ̀ náà ṣe tó dáa. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún ọ.
Àmín.
Ẹ̀wọ̀n yẹn ló fẹ́ dá èṣù sí ẹ láàrin. Ọlọ́run ti bá ààrẹ sàṣìṣánì látàná, Ọlọ́run má jẹ́ ó kù mọ́.
وكن شاكرا لله قلبا وقالبا.
Inú gbogbo ìlú ń dùn lórí bàbá gbogbo wa, bàbá gbogbo wa.
Kábíyèsí.
Inú wọn ń dùn pé à ẹ̀yin ìlú ẹ̀ máa ṣeun, ẹ̀yin ọmọ mi náà ẹ̀ máa ṣeun, Ọlọ́run níjọ́ bàjẹ́ ní kábíyèsí ọlọ́fà.
وما قدر رحمن يأتي بسرعة.
Ẹ dákun, èyí tẹ̀ ń dàrí wọn rú, ẹ dákun, ẹ dákun torí Ọlọ́run, bọ́yìí sọ yìí, ó wí yìí kò wí yìí, ẹ dákun, ẹ jẹ́ lu yìí ó tó rò.
وكن شاكرا لله.
Ẹni tó ṣe pé ńgbà tí a fẹ́ máa jà nínú yín ń dùn, ẹ dákun, ẹ má jẹ́ yín dùn bí ìbàjẹ́.
قلبا وقالبا.
Ẹ ní ẹ̀rọ inú jọ́tà yìí náà ó dé èèyàn bẹ́ẹ̀ bá ba tìyàn jẹ́ ẹ̀sán òkè.
Allah.
Ẹ má ba tiwọn jẹ́, ẹ darí wọn síbi tó dáa, níbi tí wọ́n ti wúlò, tí lùlù ó ti ga. Ọ̀rọ̀ tí ó dáa ni ẹ máa sọ sí ẹ létí, ẹ má sọ bàjẹ́ sí ẹ létí mọ́.
وما قدر رحمن يأتي بسرعة.
Wọ́n máa
قدر رحمن يأتي بسرعة.
Àwọn méjèèjì yìí àràtọ́nà ló fi hàn dá, ló fi hàn dá o. Ẹ já kún ọ lọ́wọ́ kí wọ́n fi débi tí wọ́n lọ ní dáadáa ni.
Allah.
Ẹ bí àbá dà wọn rú àlẹ́ ló ń jẹjẹ, èyí ní jẹ́jẹ́ ìbàjẹ́ kó mọ̀ sun orí ibú.
Allah. وكن شاكرا لله.
Ẹ gbìnfẹ́ wọn síra wọn lọ́kàn, gbogbo ọlọ́mọ Ọ̀fà, gbogbo ọlọ́mọ wa, gbogbo ọlára wa, àwọn olólùfẹ́ wa, ẹ̀yin náà bá a lò bí olólùfẹ́.
قلبا وقالبا.
Gbogbo àwọn àfáà tá a ṣètò, àgbààgbàlú tá a ṣètò, dákan lọ́mọ bàtí alẹ́ jẹ́.
وما قدر رحمن يأتي بسرعة.
Aṣojú gbogbo olówó òjòyè, aṣojú òdi gbogbo ayẹyẹ àtàwọn àfáà ńláńláńláńlá tá a kójọ tí wọ́n sì gbọ́rọ̀ sí alẹ́ náà, Ọlọ́run bá gbọ́ tiẹ̀ náà.
وكن
Mọ́jọ wọn ó sì ṣe.
شاكرا لله قلبا وقالبا.
Àmín gbogbo àgbáyé.
وما قدر رحمن يأتي بسرعة. وما قدر رحمن يأتي بسرعة.
Ìrìn yẹn ní bínú, ìrìn yẹn sì lẹ́wọ̀n bá parí ọ̀rọ̀ tí máa tán.
Bẹ́ẹ̀ni.
Ó ti tán láàrin wọn, ẹ̀mẹ́ta àárín wọn rú mọ́.
وكن شاكرا لله.
Àmúra àti ṣàdúrà rùn.
قلبا وقالبا.
Ó lọ wí.
وما قدر رحمن يأتي بسرعة. وما قدر رحمن يأتي بسرعة.
Ọpẹ́ tí mò ń tú lọ, èyí táwọn náà gbà sí alẹ́ nù yìí, ọpẹ́ èpò ni wọ́n dùn.
Bẹ́ẹ̀ni.
Pé àá tọ́lá lómi ń bẹ náà tí ò ní ẹni pé tí bá tiẹ̀ ń jà. Àṣà pé wọ́n ti rẹ́ ni pè wọ́n. Ha, olóríire ni wọ́n ní wọ́n ń pè ẹlòmíì.
وكن شاكرا لله قلبا وقالبا.
Jìnkòjìnkò tẹ́ ẹ dá sí inú àfà Ọlọ́run ní jẹ́ parẹ́.
وما قدر
Wọ́n ti ń ṣẹlẹ̀ yóò dùn mọ́ tí wọ́n fi ẹ̀dùn ọkàn pé à kò yẹ kó rí báyìí, ọlọ́mọdé àṣàgbákò.
رحمن يأتي بسرعة.
Ọ̀rọ̀ la ilaha illallah.
آمين.
Àmọ́ tí yóò kù lọ lọ́la.
Insha
Àti bá débi ká fọkàn mọ̀ pé oore yìí o, Ọlọ́run ló ṣe fún wa.
Masha Allah.
Gbogbo ẹ̀dá tí ò bá ti rí pọ́lọ́run ló ṣoore fún yóò misbehave.
Allah.
وكن شاكرا لله.
Dákun sọ fún mi, ipò tí wọ́n wà tọ́ ló dáa fún ọ ńbẹ, ẹlòmíín wà ńbẹ tó sọ orí ibú ńbẹ.
Allah.
Owó tí wọ́n ní tàn pé yẹ́sà gbọ́dọ̀ mọ́ ni lẹ́lòmíín ní tí ò parí ẹ̀ dáadáa. Ìmọ̀tẹ́lòmíín ní tí ń sakọ lẹ́nìkan ní tó dájá tó gbówó gbó lọ.
Oh oh.
Ah ah ah, èmi wá ní ń gùn ọ́, èmi wá ní ń gùn ọ́.
وكن
Àbí oògùn tẹ́lòmíín ní ògùn tí ń gbé ọ ní fún lẹ́lòmíín ní tíyàwó rẹ̀ ń bọ̀, gbèsè èkú tó jẹ kò lè sẹ́ńtẹ́ tí èkú láyé rẹ̀.
لله قلبا وقالبا.
Ẹwà tí wọ́n ní tó ń sakọ, ẹwà kẹlòmíì ní tí òrọ́ kọfẹ́.
Allah.
Tí wọ́n ń tẹ̀sí rẹ̀ wò tí ó fi kú.
Allahu akbar.
Kò ní ní bùgbé, kò ní ní bùsọ̀ ìsọ̀rùkà. Ìwé tí wọ́n kà tó fi lọ, mo wá kàwé orí mi pé lẹ́nu kà tíyàwó rẹ̀ ń bọ̀.
Allahu akbar.
Àbí ìwọ́n sì lọ ti Haúsá dé ọkọ̀ owó dé nǹkan lómi ní ti ń fọ Haúsá sí pàṣíkèrè ni. Àbí gbogbo ló travel ló dáa fún ni. Ṣùgbọ́n mi ti Ghana dé, ṣùgbọ́n tí a bá ilẹ̀ orísun mi kà báyìí tí ọ̀rọ̀ mọ̀ ya wọn yóò wá kí èdè mọ́lẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ni ni ìdálẹ̀ tí wọ́n gbé tó dáa fún ọ, ẹlòmíì wọn lọ mú wálé ni pẹ̀lú ọmú bọ̀dá wálé, kò séèyàn lé mo rí rẹ ti burú.
وكن شاكرا لله.
Tó bá dé sọ méjì kàwé ṣáì kọ́p kọ́p dá dẹ̀rẹ́bì, mo ní bá gbọ́ dẹ̀rẹ́bì lẹ́nu ọ̀ kà àbùkù wọn dẹ̀rẹ́bì wèrè tó ń lọ lórí.
قلبا وقالبا.
Àwọn motí lẹ́sìpẹ́sì ọmọ ju dẹ̀rẹ́bì lọ. Tabatọ adésọ méjì yóò wá bọ́ wájú, yóò kọ́kọ́ sọ Haúsá oko, yóò sọ ti gbòòrò, yóò sọ ti létò. Haúsá ọmọ ẹsìn ní Yorùbá lélẹ́yìí, ó ti gíran sáàrin wa.
قلبا وقالبا.
Ìdí èyí, ibi tá a bá dé yìí là á bẹ̀rẹ̀ níjọ́ 8 àní ọ̀la.
Naam. Alhamdulillah. Insha Sáago 12.
Láago 11. Sáago 12 bó la bá dé, òun náà ní ọpẹ́ ọkàn ká mọ̀ àlùmárífà, ká mọ̀ pọ́lọ́hún ọba gangan òun ló ṣe ọkàn wa kó wá tẹ̀lé Ọlọ́run.
Allahu akbar.
Ká gbà pé kò sí agbára fún wa, kò sí ọgbọ́n fún wa, kò sí ète fún wa tàbí débi adé illa billah.
Billah.
Ká gbà pọ́lọ́hún ló ṣe, tó o bá ti gbà bẹ́ẹ̀, ẹ̀rù Ọlọ́run ó bọ̀, torí ọba tó ṣe tó lè gbà padà.
Allah.
Ọlọ́run oríire tó ṣe fún wa, má gbà padà o.
Allah.
Gbà padà lọ́wọ́ wa.
Ìlú Ọ̀fà má jẹ́ ó dàrú.
Ìlú Ọ̀fà má jẹ́ ó bàjẹ́.
Àrùn tó gbòde yìí.
Bẹ́ẹ̀ ni.
Àrùn tó gbòde yìí.
Àrùn tó gbòde yìí.
Àwa mọ̀, a mọ̀ COVID-19.
Bẹ́ẹ̀ ni.
Àwa mọ̀ pé ìránṣẹ́ rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ ṣe sẹ̀ríà fún wa ni. Ọlọ́run bá a kakó lẹ̀, bá a gbàgbára lọ́wọ́ rẹ̀.
Àmín.
Bá a gbàgbára lọ́wọ́ rẹ̀.
Bá a gbà lọ́wọ́ ẹ̀.
Bá a gbàgbára kúrò lọ́wọ́ rẹ̀.
Àmín.
Gbogbo tó ti mú bá a tú ọ lẹ̀.
Àmín.
Àwa tí ò tí ì mú, Ọlọ́run má jẹ́ ó mú wa.
Àmín.
Torí kálukú sáà ronú tí ò da, èyàn gbọ́dọ̀ wúkọ́ jù nísìn. Àbí ẹnìkan wúkọ́ lẹ́ẹ̀mejì ní ó ní wọn lọ́mọdé wú kẹta mọ́. Mọ́tò bá sí ń kọ́ olùtò ń bàjẹ́ lò, ẹnì kan máa sórí bẹ́ǹchì níwájú ìta ni.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ máa yọ̀rìn, kọ́ máa lè wọlé mọ́. Bàbá bàbá kò lè wọlé mọ́. Wọ́n á sùn lórí bẹ́ǹchì, wọ́n ní kí ló dé, ó ní kó yá ara bẹ́ǹchì.
Bẹ́ẹ̀ ni. Má jẹ́ kó ràn mọ́ mi.
Kó mọ́ra àwọn ọmọ mi. Àákẹ́lì la fi tá a máa ké.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wọn lọ́fà, gbogbo olú Ọ̀fà, àwọn àfa wa ńláńlá ní alájà, bàbá wa ẹ̀mí àní, bàbá ìmọ̀ àgbà ńlọrin, gbogbo àwọn àfa yé tá a ti wọṣẹ́ báyìí kó sẹ́ tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ lọ́ mọ́jà sàárẹ̀.
Àmín.
Mọ́jà sàárẹ̀ o.
Àmín.
Ó di méjì lónìí kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń tọ́ bọ̀ díẹ̀ díẹ̀ náà.
Ńlọrùn ńlọrùn.
Gbà tí a fi sínú lánàá, Imam Abdulmajid kò lè sọ̀rọ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Mo ní kí ló dé? Ó láwẹ̀ àkọ́kọ́ ìmọ̀ gbóyàn débi ẹsẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Yóò padà mọ́ra.
Ẹ̀rí tá a rí lónìí. Àárí ẹ lónìí.
Àwọn olóògbò.
Àárí ẹ.
Bisimilayi lilafi.
Bisimilahi rahman rahim li ilafi Quraish ilafi imrihilata shita'i wa sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in wa amanahum
Gbogbo àwọn ẹgbẹ́ àgbà àti wàkílù mùsùlùmí lọ́kọ́ gbàdúrà wa.
Bẹ́ẹ̀ni. Àmín.
Tó gbó jọmọ́ wa yòókù náà tí a mọ̀ àgbà tí àlàǹfààní àti pọ̀ tẹ́nu kọ̀ọ̀kan mọ̀ wá báyìí díẹ̀ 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 díẹ̀, torí pé kíní kan social Ó gbọ́dọ̀ wà síbẹ̀ ẹ̀kọ́ ni ni òun náà sì là ń lò.
distance.
Ẹ̀yin náà rí ìjọba, ẹ̀yin náà rí abáyé ẹ̀bùkẹ́ tí ìbá ṣe pé n tó ṣẹlẹ̀ báyìí káà máa jókòó, kò sí bá a ti ń ṣe ní o. Ọlọ́run gbàdúrà wa.
Àmín.
Gbogbo ayé sì ní wo bẹ́ẹ̀ tí ní ká máa wò ó. Ọlọ́run kó tó alẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Ọlọ́run kó tó alẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Gbogbo àwọn alárànṣe Ọlọ́run bá ràn wọ́n ṣe.
Àmín.
Àwọn tí wọ́n kọ́ Ọlọ́run bá kún wọn.
Àmín.
Àwọn tí wọ́n tọrọ Ọlọ́run bá tọrọ fún wọn.
Àmín.
Ṣàánú gbogbo wa.
Àmín.
Ṣàánú gbogbo wa.
Àmín.
Àmín.